I will appeal to you to summon the governors. Summon them, call them up. I'm doing my best to improve the revenue of the country and giving them their dues. But they must equally be sympathetic to the populace, and they must consider the need of the local people. People reside in the local government.
Kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dọ́dún mi kò ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Ọ̀rọ̀ tó ń lọ gan ni, torí current affairs ni. Current affairs ni. Bákan náà ni pé lónìí mo fẹ́ kí n bẹ̀ gbogbo wa, kọjá ń bẹ̀ wá náà, torí pé mo rí pé àwọn èèyàn máa ń wò wá, ṣùgbọ́n wọn ò follow wa. Kí ló dé? Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ nífẹ̀ẹ́ mi o, ẹ nífẹ̀ẹ́ mi. Tẹ́ bá nífẹ̀ẹ́ mi, báwo ni 30,000, 40,000 viewers, kí 100,000 sí, ó kù just 6,000 subscribers láti 100,000 àti wà 94,000 plus. Ààrí 6,000 yẹn láti 2 months ago. Kí ló dé? Which means àwọn èèyàn ń wò mí, wọ́n follow mi. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ bá tí follow channel yìí, tẹ́ bá message wá gbàgede, "I love you, ẹ ṣiṣẹ́ gan," irọ́ ni, ẹ like mi, irọ́ lẹ́ pa. Wọ́n mi wà dáadáa. Tẹ́ bá like mi, brother mi, sister mi, ó yá, ẹ mú fóònù yín, kẹ́ omi tó kọ subscribe sí nínú BGI TV tàbí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ó yẹ máa tẹ subscribe, ẹ máa tẹ. Mo gbọ́dọ̀ rí i pé subscription yẹn kó wọ 5,000 lẹ́nìí kílẹ̀ tó ṣù. Ìgbà yẹn màá mọ̀ pé àwọn tó ń wò mí, wọ́n nífẹ̀ẹ́ mi. Kò wá add up now, forty something thousand, 50,000, fifty something thousand wòyàn, àárín 5,000 like, 5,000 subscribes. Bákan náà ni likes. Ǹjọ́ mo ti ń ṣiṣẹ́ láti bí oṣù 3 sí mi rí 1,000 likes. Kí ló dé? Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lórí Facebook. Ó yá, nísìn ẹ mú fóònù yín kẹ́ máa bá mi tẹ̀ yẹn mú ọ̀pẹ nífẹ̀ẹ́ mi. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo kí yín gan, ṣe ẹ̀kú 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 fọmọnìyàn ṣe. Gbogbo yín ni mo rí pé ẹ̀ ń follow mi dáadáa. Ó yá, ẹ má tún stop. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti follow mi tẹ́lẹ̀, ẹ máa follow mi. Ẹ̀yin tẹ́ bá lórí YouTube, tẹ́ ẹ ti tẹ subscribe tẹ́lẹ̀, ẹ má tún tún tẹ o. Tẹ́ bá tún tẹ, tún unsubscribe nìyẹn o. Tẹ́ bá rí tó kọ subscribed, ẹ ti subscribe nìyẹn. Tó bá kàn tó kàn sí kọ subscribe, that is, ẹ ti subscribe fún mi. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ wà lórí Facebook, tó bá kọ follow, ẹ ti follow mi. Tó bá kọ following, ẹ ti follow mi nìyẹn. Ó yá, ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà TikTok náà, ó yá, the same thing. Ọlọ́run á yọ́nú sí wa láàárọ̀ yìí, láàárọ̀ yìí. Mo kọ́kọ́ fẹ́ ẹ wo fídíò tá a fi wọlé yẹn. Ṣẹgbọ́n ọ̀kan tí Tinubu sọ? Ẹgbọ́n ọ̀kan tí Tinubu sọ. Mo wá fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé nǹkan tí Tinubu sọ yẹn, àwọn governors yẹn rí, wọ́n ti wá sáré ṣiṣẹ́ lé lórí. Oníkálukú wọn ti ń jáde pé project tá à ń ṣe o nílùú ní state wa, at least màá mú bí state mẹ́ta mẹ́rin wá nísìn. Màá mú wá ní South West, South South South, South East and North. Àti ìgbọ́ kí governor South West kankan sọ̀rọ̀. Tẹ́ bá rí tí mo tẹpẹlẹmọ́ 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 bí pé àwọn governors wa ní South West, kí lẹ̀ ń fowó tán fún yín ṣe? Ó lójú South West a lè náwó sí pé correct and confirm project ń lọ lẹ́yìn Lagos State. Ẹ̀já tún náwó sí state míì ní South West yìí o, tá a lè sọ pé confirm project ń lọ. Ọ̀yọ́ State gbìyànjú, mí ní sọ pé torí pé ẹ má yẹn ti ń takò Tinubu, no. Ọ̀yọ́ State gbìyànjú gan gan. Mákindé ṣiṣẹ́, confirm ó ṣiṣẹ́, but èlò ló gbà, èlò ló ná? Èlò ló gbà, èlò ló ná? Owó state lásán, wọn ò tí ì ṣe làjì owó tán gbà.
Ká tó sanwó local government ọgbà sápò. Most of àwọn governors wa ní South West náà believe nínú local government autonomy, but project local government àrídà ní most of local government, most of South West states. Ẹ máa wo àwọn South, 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 South East tí màá play fún wa àti North, most of them ti ń jáde láti wá sòdodo ọ̀rọ̀. Even some of them might not even follow Tinubu, but they are saying the truth that báwọn ṣe wà yọ, àwọn ò gbọdọ̀ parọ́, àwọn ò yáwó lọ́wọ́ báǹkì ṣe project mọ́, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ láwọn other state, tí ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà administration gbà míì tó ti lọ. Nínú past administration, most of state governors náà máa ń jẹ gbèsè lẹ̀. State governor tó bá ń lọ lọ́tẹ̀ yìí tí ò bá fi owó sí purse state, ó yẹ kí state mú. I'm telling you, because more than enough ló wà. Gbogbo àwọn tí a ṣì ń against Tinubu, tí a believe pé Tinubu ń túlù ṣe, tá a believe pé administration Tinubu kò jẹ̀bi pé bí ń pa wá, bí ara ní wá, administration Tinubu ò jẹ̀bi ẹ̀. Ẹ bí state, ẹ bá àwọn state governors wa, kí náà ń ṣe, kí náà fowó tó ń gbà ṣe. Ẹ jẹ́ fi write up yìí wọlé. Ẹ máa gbọ́ write up yìí o. Mo máa ṣó fídíò onítọ̀hún fún yín o. Ṣe bẹ́ẹ̀ wo fídíò Tinubu ta fi wọlé yẹn, ẹ máa gbọ́ nǹkan tí ṣẹ́rí. Kí a tó sọ̀rọ̀ nǹkan write up yìí, ẹ̀gbọ́n kan tí Tinubu sọ mẹ́ẹ̀, ó tún appease àwọn governors pé ẹ kówó àwọn local government fún wọn. Wọn bí governor Lagos State kan kú kó lóun ò ní kówó local government fún wọn, kò ní ṣe second term, torí mo jẹ́rìí Jagaban. Èyí táwọn gbàgbọ́ nù tí wọ́n ní pé ẹ jẹ́ kí state máa ṣe, ẹ jẹ́ kí local government máa ṣe. Ó ní Lagos State fi dín tó dà yẹn, ó ní Lagos State fi dá tó dà yẹn. Ẹ mọ̀ pé tí ọ̀tún àtòsí bá ń ṣiṣẹ́ papọ̀, wọ́n máa pàdé center. Wọ́n tó bá state government nìkan ló ń kówó local government sápò, tó dẹ̀ jẹ́ pé local government tó bá wọ̀n náà máa develop, pàápàá jùlọ kó jẹ́ local government ní capital àti tó bọ́ sí gbòòrò náà máa develop táyé máa rí. Àwọn tó kù tó wà remote, kò sí tó kàn wọ́n pẹ̀lú ẹ̀, kò bójú mu. Bó tẹ́ bá fún local government chairperson lówó wọn, tó ní kálukú wọn lọ fi develop local government ẹ̀, before you know it, kò sí bó ṣe lè yá wèrè tó á mú nǹkan kan kú òun bẹ́ẹ̀ ṣàfihàn nǹkan kan sí ṣáà ni. Ó ní Tinubu àpèsè wọn tẹ́ ń gbọ́ yẹn. Now, ẹ wá gbọ́ nǹkan tí Zamfara, Nasarawa State local government state chair, governor, ẹ̀gbọ́n nǹkan tó sọ látara wípé à ń pariwo látijọ́ yìí, tẹ́nìtì bá ṣẹlẹ̀, bí governor yín léèrè, àwọn ní wọn ọ̀nà owó yẹn síbi tó yẹ kán ná sí. Irọ́ tí mò ń pa látijọ́ yìí, inú mi dùn báwọn governors kọ̀ọ̀kan ti ń jáde, wọ́n ti wá sòótọ́ ọ̀rọ̀. Nasarawa State Governor Abdullahi Sule stated that his administration executes major infrastructure projects without bank loans at all. Gbogbo project tó mú ṣe, owó ìyàwó. Báwo ló ṣe wá ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn governors máa yáwó ni, wọ́n á ti fowó state, wọ́n á ti fi state yá gbèsè. Ó ní he credited this capacity to larger federal allocations resulting from President Bola Ahmed Tinubu's economic reforms, such as the removal of the fuel subsidy. Gbogbo àwọn tó ń ṣépè fún Tinubu kó yọ fuel subsidy dáadáa tó bí olè ń gbọ́ lẹ́nu àwọn tọ́rọ̀ kan yìí. Financial impact of the federal reforms. Governor Sule noted that Nasarawa monthly allocation rose from about 4.5 billion nọ́ngbà tẹ́lẹ̀ before the administration of Tinubu. It has now risen to roughly 16 billion. Minimum ló sọ yẹn, roughly. Tó bá ní roughly, that is, ẹ jẹ́ ká sọ pé that is, wọ́n máa ń gbà jù bẹ́ẹ̀ lọ gbà mí. 16 billion in a month láti 4.5. Ẹ jọ, percentage wo la máa pè yẹn? Ṣé kò ti ju 300% lọ?
Bó ṣe rí fún gbogbo state nìyẹn. Percentage tó ń gbà tẹ́lẹ̀, bó ṣe rí fún gbogbo wọn nìyẹn. Àfi tí ó bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àwọn governors yẹn ti ń jáde wá sọ̀rọ̀ sí owó state nìyẹn o, àti sọ ti local government o. Per month, monthly, 4.5 billion tẹ́lẹ̀, tó bá máa fi san 2 billion salary òṣìṣẹ́, owó ti kú pé. Kódà ń gbà míì, wọ́n á máa yáwó, wọ́n á máa fi san salary òṣìṣẹ́ nígbà míì. Bọ̀tà jẹ yóò àjẹbùdànù ló kù sí i. Ṣá máa parọ́ mọ́ rẹ̀, á parọ́ mọ́ rẹ̀. Ó ní pé kóun má parọ́, reformation tí Tinubu ń ṣe àtàwọn economic policy ẹ̀, àwọn ò gbọ́dọ̀ parọ́, ó pè àwọn. Ẹ wá bá wa bá àwọn governors léèrè allocation yín ẹjọ 4.5 to 16. Four times four is 16, that is almost 400% increment ló ti bá yẹn, almost 400% increment. Ẹ jọ, state tó ń gba almost 400, òṣìṣẹ́ wo náà máa fún ní almost 400% increment? Báwo ni ilé ìgbésí ayé ẹ̀ ṣe fẹ́ rí? Báwo ló ń ṣe tẹ́lẹ̀, báwo lè máa rí sí? Ẹni gba 100,000 tẹ́lẹ̀, tó kàn déédéé jí láàárọ̀ ọjọ́ kan, tó ń kàn sọ pé owó ẹ ti di 400,000 o, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀ sí? Ẹni gba 300,000 tẹ́lẹ̀, tó kàn déédéé sọ pé owó ẹ ti di 1.2 million o, kí lẹ́rù kó ṣe fẹ́ rí? Olú ẹ̀ ló ń ṣẹlẹ̀ sí wọn, from 4.5 million, 4.5 billion to 16 billion. Kò sí bí state yẹn ṣe fẹ́ tó. Àwọn state tó dẹ̀ ń gbà jù bẹ́ẹ̀ lọ wà. Ẹ bi Ọ̀yọ́ State léèrè, ẹ bi Lagos State léèrè pé ṣé 16 billion náà ń gbà lóṣù? Àwọn state tó ń gbọ́ owó. Ẹ bi àwọn South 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 léèrè bóyá 16 billion náà gbà lóṣù. So this is one out of 33 governors. Ẹ jẹ́ àwọn àbá lọ. Only this increased funds helped finance projects. This increased funds help finance projects like the Bola Ahmed Tinubu. Wọ́n sọ lórúkọ Tinubu, àwọn náà ló provide owó fún wọn. Bola Tinubu Interchange in Lafia and other state flyovers. State wa di tó ń kọ́ flyovers without, ó kọ́ síbẹ̀ pé without borrowing, without borrowing. Ah, he emphasized that the administration's fiscal transparency allows the public, the administration's fiscal transparency, that is, transparency wà fún ìjọba Tinubu. N tó sọ nìyẹn, kì í ṣe governor kan o. Máa play, máa a máa tiẹ̀ play video ni àti write up táwọn Igbo governors tó sọ lórí administration Tinubu. North lélẹ́yìí sí North. Nasarawa State Governor Abdullahi Sule has said increased federal allocations driven by President Bola Ahmed Tinubu's economic reforms have enabled the state to execute major infrastructural projects without borrowing from banks. Yes, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn past presidents, nígbà tó yàn kó 4.5 million lẹ̀, Nasarawa State tẹ̀ wò yìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ 4.5 billion ó ní maximum owó wọn tó ń gbà tẹ́lẹ̀ kí Tinubu tó dé. From 4.5 yìí, Tinubu increase it to 16 billion minimum, roughly 16 billion. That is, kò rí gbà rárá lóṣù, 16 billion. Ṣé ẹ gbàgbé zero allocation? Past administrations tán ti lọ, tán ti lọ, tán ti lọ. Gbogbo ata ń béèrè pé ẹ Tinubu náà bá ti ṣe sùúrù, kò bá má ti yọ subsidy, ẹ kò bá sì ṣe sùúrù náà, subsidy yẹn fìyà jẹ wá. Kò fìyà jẹ wá, àwọn governors wa náà fìyà jẹ wá. Àwọn governors wa kọ̀ọ̀kan ló lè, because as soon as Tinubu yọ subsidy gbà, owó tó yẹ kó máa lọ sọ́dọ̀ individual yẹn, ó bẹ̀rẹ̀ sí ní pín fún state. Láti day one tí Tinubu ti wọlé, the first allocation tó máa ṣe, roughly times four iye tó ní kálukú wọn gbà ló sọdà. Owó wà lẹ̀.
Kí ló dé tí mo máa lọ sápò àwọn kan? Mo yọ dànù. Ó yá, state, ẹ máa gbà, ẹ máa gbé, ẹ máa lọ fi túlù yín ṣe, ẹ máa lọ fi tún jẹ́ káyé rọrùn fáwọn èèyàn. Ẹbí state governors léèrè, mélòó nínú wọn ló fi túlù ṣe? Òótọ́ ni báyìí sọ ìkó láwọn òyàwó báǹkì mọ́. Nígbà tí state kan gba 14 4.5 billion tẹ́lẹ̀, tó sọ di six minimum of 16 billion lóṣù, kí project wo náà fẹ́ ṣe tí wọ́n ní rówó ṣe? Ṣé 16 billion kéré nú ayé ni? Allocation state nìyẹn o, látọ̀dọ̀ federal o, kò tí mọ̀ IGR. The funniest part ni pé owó tí state kọ̀ọ̀kan tó wá rí sìn, ó tún wá times 10. I will tell you reason. Níbi ìjẹta àbí ìjẹrin, mo kà níbí wípé Tinubu ti VAT percentage tó ń yọ nísìn nínú VAT, bí ká sọ pé kó ₦10 wá, Tinubu yọ ₦3 fún federal, ó ní kí state máa kó 7%, ₦7 tó kù lọ. Ó ní VAT ń sìn. VAT tí state ń gbà wọlé tẹ́lẹ̀, tó jẹ́ pé 99% náà ń gbà lọ́wọ́ state ní federal ń gbà lọ́wọ́ state, kán tó lè rí ìwọ̀nba tó ń sọ yẹn sọ náà. But nísìn, Tinubu said no, ₦10 lè kó wá fún VAT ní lóṣù yìí, ẹ yọ ₦7, ẹ fi ₦3 lẹ̀ fún federal. Wọ́n tún fi bẹ̀rẹ̀ lówó lọ́wọ́ state. Ìyẹn tún kọ́, ìyẹn nìkan tún kọ́. Tí wọ́n bá rí ẹni àlùmọ́nì nílùú yín ní state yẹ, Tinubu will encourage you, ó máa connect yẹ. I will play it, gbogbo wa máa gbọ́. Gbogbo àwọn natural resources tó ń rí inú ilẹ̀ ní state kọ̀ọ̀kan, Tinubu will encourage you, he will connect you with àwọn wo lẹ fẹ́ tà fún l'abroad. Wọ́n máa encourage yín kẹ́ develop, báwo lẹ ṣe lè máa mine ẹ̀. Àwọn miners á tún connect yín mọ́ wọn débi pé state yẹn, I see no reason why tí state kankan ò fi ní develop lọ ní àyè tí Tinubu wà yìí. Ẹ bí àwọn governors wa iná fowó wa ṣe. Tinubu ti bẹ̀rẹ̀ sí ní sí sọ̀rọ̀ síta sí ìkọlẹ́wò yẹn. Mo tún sì máa play ní tí Tinubu tó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ allocation tó ń gbà lọ́wọ́ òun. Kí lè fi ń ṣe? Ẹ bá bí wọ́n. Yàtọ̀ fún allocation tó ń gbà, ọ̀nà àti rówó rẹpẹtẹ ní state kọ̀ọ̀kan ní Tinubu lálẹ́. Gbogbo àwọn governors yẹn, bí wọ́n léèrè wípé ṣé lóòótọ́ ní tinú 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 ló support candidate mi yàtọ̀ fún Tinubu? They will tell you, à ń ṣe lójú ni o, àfi kí Tinubu wọlé padà o. Ta ni ò láìpẹ́ owó? Wọ́n mọ táwọn àwọn tó fẹ́ lọ second term yẹn, inú wọn dùn gidi sí ni. Ẹni tó fẹ́ kú ní state kan tó bá máa yọ wọ́n, state governor kan tó bá máa gbàpò tí sí, tó bá rí pọ́n ti fẹ́ gba state lọ́wọ́, wọ́n bá fẹ́ ya wèrè gan nísìn. Gbogbo tó ń gbà ló fẹ́ fún un, torí pé n tó ń rí sí ó ju títí gbogbo àwọn former governor ti rí lọ. Governor tó bá dẹ̀jẹ̀ second term ẹ̀ rí, kódà ìbànújẹ́ ló jẹ́ fún kóun fẹ́ lọ, torí mọ̀ pé àsìkò windfall láwà yìí. Kì wá ṣe governors nìkan, àbí àwọn senators, National Assembly wa léèrè. Wọ́n mọ iye tó ń gbà tẹ́lẹ̀, wọ́n mọ tó ń gbà sí, torí kán lè padà lọ tó constituency wọn ṣe. Are they doing it? Ẹ bi àwọn reps léèrè, ẹ bi wọ́n pé owó tẹ̀ ń gbà tẹ́lẹ̀ àtowó tẹ̀ ń gbà sí, báwo ló ṣe rí? Times four, everybody times four tó ń gbà tẹ́lẹ̀, 400% increment. Are they utilizing it judiciously? Ṣé ṣe kọ́ náà sọ gbọ́n ọdún lówó? Kò dẹ̀ possible kíjọba má fún wọn according to the constitution tó wà nílẹ̀. Kò sí anybody tán lè fún ju àwọn náà lọ, torí àwọn kan máa sọ pé ẹ sọ fún Tinubu náà kò yẹ fún wọn lọ́wọ́, kó lè ṣàì má fún wọn. Ẹ̀tọ́ wọn ni according to the constitution tó wà nílẹ̀. Àwọn náà ni wọ́n lè ràn sí wa. Àwa làwa máa wá béèrè lọ́wọ́ wọn pé kí lè fowó wa ṣe. Báwo ló fẹ́ béèrè? Ṣé lazy youth? Ṣé youth tó tún jẹ́ pé ṣe la tún defend wọn kiri orí social media? Ṣé youth tó jẹ́ pé àwọn afẹ́ kú láwọn governors yẹn lórí? Ṣé youth tó jẹ́ pé Tinubu kan là ń ṣépè fún? Ẹni yẹ ṣépè fún, àṣàdúrà fún. Ẹni yẹ ká ṣàdúrà fún, èpè là ń ṣe fún. We have to open our eyes. Mo sọ wípé channel tèmi, èmi fẹ́ máa fi la Yorùbá lójú ni. N tó rújú tó fi parọ́ fún wa, ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. Àṣírí ló ń tú tẹ̀ rí. Àṣírí ẹnìkan rèé o. Wọ́n sì kú mẹ́ta. Mo kó wọn wà ní.
Mo kó wọn wá, mo ká wọn gọ, mo dà wọn gí ẹ ẹnìṣọ lórí social media, ẹ lọ sọ tẹnu yín, ẹ já máa bá a lọ. Nasarawa State, okay. Sule stated that they stated this on Saturday while welcoming journalists participating in the presidential media tour of project in Nasarawa State. Gbogbo àwọn project tó ṣe, àwọn media ń tọ̀ ẹ̀ kiri. The team arrived in Lafia after spending 2 days inspecting projects in the team arrived in Lafia after spending 2 days inspecting projects in neighboring Benue State. The governor attributed the improved fiscal position to the removal of fuel subsidy and other federal government reforms, which he said had significantly boosted the revenue available to states. He disclosed that Nasarawa monthly allocation had risen from between 3.8 billion and 4.5 billion. That is, tí ó bá gba 3.8 billion lóṣù yìí, tó bá highest tó gbà was between 3.8 to 4.5 billion kí ní past administrations síwájú kí Tinubu tó dé. Gbogbo ẹ̀yin náà bù ọyọ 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 sẹ́yìn kí náà pè ọyọ subsidy ni, kò yẹ kó yẹ subsidy. Some people will just sit down in their comfort zone. They don't know anything called economy. They don't know anything called reform. They don't know anything about economic policy. Wọ́n kàn jókòó yàrá wọn, kàn decide lọ́wọ́ ara wọn. Olè olóògùn kó tí ń fìyà jẹ wá, ó febi pa wá, Ọlọ́run máa dá fún, Ọlọ́run máa ṣe kìnìún kan fún ẹ tó bá tún dìbò Tinubu ẹ tẹ pẹpẹpẹpẹ tó máa kàn máa wọ àwọn èèyàn, máa kàn máa rẹ́rìn. Ẹni tá àdó àtọ́sí tẹ̀ ṣe pé fún, we are wasting our time. 2022/2023 tó fẹ́ ṣe election, I sat down here, I was calling Yorùbás. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi bọ̀, mo dẹ̀ jìyà ẹ̀ tó dábẹ̀ mi ò kí ẹ̀, because I lost a lot of subscribers, but to God be the glory, most of them are coming back now. Ẹlòmíì dẹ́ ṣe hate mi dọ̀la bẹ́ẹ̀ tí mò ń sọ ń gbà yẹn ló ṣẹlẹ̀, because èmi mọ Tinubu, mi ì rí ní sọ́jú bẹ́ẹ̀ tí wọ́n mọ àwọn nǹkan tó capable of doing. Táwọn àtọ̀lé tó ń kóra wọn kiri wa láì kò sẹ́ni máa gbàjọba tán lè dàjọba rú ní ìta wa yìí níbi tí Tinubu bá lọ yìí. Ẹ ṣáfún mi ìtọrọ fún 8 years, ẹ ṣáfún lákàndá 4 years kó bá wa ṣe tán sẹ́yìn. Tó bá parí ẹ̀, kó wù wá pé ẹlòmíì ò ní lè ọ̀dùn tóun ti ṣe, kó bá wa ṣe policy yẹn sílẹ̀, kó jẹ́ kó máa merry-go-round láàrin ẹ̀ báyìí. Àní kọ́ má kówó wa náà, torí àwọn kan tó wà kówó náà ni tó bá wá lẹ́yìn Tinubu, wọ́n bọ̀ ni. Gbogbo hatred tẹ́ ní sí Tinubu, you people are just wasting your time. Ó ní governor kan sọ pé between 3.8 billion sí 4.5 billion làwọn ń gbà tẹ́lẹ̀. Ẹ máa wá wo kí ló wá ṣẹlẹ̀ nígbà Tinubu dé. Before the removal of subsidy, that is kí Tinubu tó lọ ní, it disclosed that national monthly allocation has risen from between 3.8 billion and 4.5 billion, that is maximum 4.5, minimum 3.8, before the removal of subsidy, to an average of 14 billion to 16 billion currently. So minimum tí wọ́n gbà sí 14 billion ni instead of 3.8 billion, from 14 to 16 billion minimum. Owó wọn ni less than that lóṣooṣù, every month, monthly. Ẹ imagine monthly allocation tírú ẹ̀ wọlé sí state kan, kò tí ì gbowó tán máa rí nínú natural resources tán tap, kò tí ì mọ IGR, kò tí ì mọ VAT tíjọba yọ gbogbo tó dín percentage yẹn kù drastically fún wọn. Ọ̀tọ̀ níye tó ń remit sàbújá tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní percentage tí wọ́n tàbújá ní kọ́ máa remit sí. Kí la tún fẹ́ náà, ẹ̀yìn èèyàn? Governor, àwọn governors wa náà ń ṣe tó wù wọ́n. This man has made this life so easy and so simple for us, but unfortunately we don't have sincere governors. Wọn à ní patriotic governors. Lẹ́yìn Lagos State, màmá sọ lẹ́yìn Lagos State tó dáa tó ń ṣẹlẹ̀ Lagos State. And you know why táwọn yẹn náà fi ṣe normal? Torí Tinubu la láṣẹ kó tó di president rárá. Tó bá ti rí ẹ pé o fọ́npù Lagos, ó máa gbá ẹ dànù ní àmì ẹlòmíì.
Ó nílò ju term kan lọ. Ẹ lọ bèrè lọ́wọ́ Àbọ̀dé. Ìṣẹ́pá Àbọ̀dé ò ṣe dáadáa o, but ó yẹ kó nu policy tán bá lọ dọ́là kò rí mú mọ́dì sí, kò rí mú mọ́dì sí níta àwọn ẹ̀kọ́ ló ń ṣe. So governors tí ò bá ṣe dáadáa ní ká bá wí. Gbogbo èpè sí Tinubu àkàn waste time ara wa. Let's continue. All the projects we are doing in Nasarawa State today without borrowing from the bank is as a result of President Bola Ahmed Tinubu and his support. So you just give him the credit for that, Sule said. The governor challenged journalists to look beyond the physical structures and examine the policies and resources behind the project. He said acknowledging the positive impact of policies should not stop the media from holding governors accountable. Governor ló sọ̀rọ̀ yìí fa. Governor state kan ló tún kó báwọn tó kù ẹ̀yìn pé ẹ máa gbọ́ tó sọ. Only he said acknowledging the positive impact of policies should not stop the media from holding governors accountable for how public resources are deployed. Governor state. Do you know why tí máa fi confidence sọ̀rọ̀ báyìí? Torí pé òun náà síbi tó yẹ kó ná sí. Governor state mélòó ló lè sọ̀rọ̀ báyìí? Mo pè ẹ̀yin press o, ẹ má jẹ́ kí àtakò Tinubu kó bòyìn lójú débi wípé ẹ nílè tako àwa governors láti bí wá léèrè mo la ná resources sí. Governor kan sọ bẹ́ẹ̀ fáwọn oníròyìn. That is to say, ó dára ẹ̀ lójú pa pé òun ṣe normal. Governor tó bá dúró déédéé ló lè sọ bẹ́ẹ̀. Also, Tony Sule, a former private sector operator, said the media tour would help Nigerians compare the resources available to government with the project delivered. The resources tó available sí government kan, ó yẹ compare pẹ̀lú project tó deliver, ṣòwò tó bára wọn mú. Ngbà governor gba 200,000 tó ná ₦20 fún state, tẹ́ wá celebrate project, ṣé jì tó kù nǹkan bò ló wà? Ṣé ń jì nìyẹn ṣá? Èèyàn gba 200,000 ná ₦20. Owó tó ń gbà, bọ́n ṣe ń ná nìyẹn. Wà láì, that's the percentage bọ́n ṣe ń ná. Wọ́n kàn mú títì, wọ́n pàṣẹ, wọ́n láwọn ti ṣe títì. Whereas kò sí state governor tí ò yẹ kó lè ṣe títì nínú tó ń gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n construct títì tuntun, ètò ti wà lẹ́lẹ́ máa rí tó máa patch, wọ́n á wá fọ̀dà kún lójú, á wá tuntun sí ìyá. Ọlọ́run má jẹ́ ká wà tá a gbọ́, Ọlọ́run má jẹ́ ká gbọ́n àmì. Wọ́n ṣe ń dà wá bóríboríbo kiri, tá a tún ké pè, tá a tún ṣàdúrà fún wọn. Ọlọ́run má jẹ́ àgbọ́n àmì àmì àgbọ̀n ni. Ẹ máa wò, wọ́n tún máa tójú ẹlẹ́yà kiri sí. Wọ́n bọ̀ wá campaign second term, wọ́n bọ̀ wá campaign second term. Ẹ bí wọ́n pé gbogbo allocation tó gbà, kí lọ́ fi ṣe? Ìdí òde campaign second term tí táwọn ẹ̀ ti pé ó tún fẹ́ lọ senate. Ẹbí wọ́n pè ń tẹ́ ẹgbà state wa, kí lẹ fi ṣe? Project mélòó la ṣe? Mélòó lẹ rí? Street light ti bàjẹ́ tán, control light, motor control light kò sí mọ́, gbogbo ẹ̀ náà ti bàjẹ́ káàkiri káàkiri. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ South West governor, ẹ lọ gbogbo àwọn South West state, ẹ sọ di the worst state so far. State governor kan ló ń sọ̀rọ̀ yìí nígbà tó dá lójú, tó dẹ̀ mọ̀ páwọn ń gba kíní ìsápò wọn, tẹ́ńtàmàlà yẹn ń wọlé gan fáwọn. Kò sí governor tó máa ẹ wo strike action now. State wo lẹ ti gbọ́ òṣìṣẹ́ strike mọ́? Ń bo owó wà tó fi ń san salary wọn as and when due. State tí wọ́n bá jẹ ní owó, ẹ jọ̀ọ́ bá mi share fídíò yìí kí gbogbo any state in South West tó bá jẹ ní salary kó message mi. Just message me, máa bá ti governor òun jẹ́, máa sọ lórí program, kó wá sọ ìdí tó wọn ò fi rí salary àwọn òṣìṣẹ́ san. Any state ní South West tí governor wọn ò bá ti san salary to the last normal salary tó yẹ kán san, August la wà yìí, wọn gbọ́dọ̀ jẹjọ́ August lọ́wọ́ ẹ̀dẹ̀ tí ìjọ August. Governor tí ò bá tí san, kí la lọ July, ẹ jẹ́ kí n gbọ́. Kò ní reason láti má sanwó. Kó wá sọ fún wa kí lòun fowó ṣe. Ọgbọ̀n àmà dárúkọ state yẹn bí mi ń bí ẹrù kọ́ gbé mi lọ kóòtù. Wàláì, máa dárúkọ state yẹn yà sí. Òṣìṣẹ́ kó ṣiṣẹ́ ìjọba, Tí state governor wọn ò bá tí ì san salary July fún wọn, message me. Tàbí tó jẹ́ yín lóṣù 2, oṣù 3, message me, ẹ kọ sí comment, máa pariwo ẹ̀ síta, gbogbo ayé á gbọ́. Àyìnlá onímọ̀kẹ́bọ̀ sí ayé á gbọ́ péyàwó ń ṣojú méjì, ìyàwó kí ni bá rí ẹ lóde ìgbélé ìyàwó máa gbọ́yàn sí ẹnu mi tó bá lọ lóyún ẹ̀mú àrígùdà. Àbínà bá a ké pòsì, gbogbo ayé á gbọ́ pé ẹ bá bí governor wa kí náà fowó ṣe. Governor kí governor tí ò bá rí salary san, ó ń tọ́jú owó yẹn fẹ́ election, torí tó fẹ́ parí tenure ni wọ́n fẹ́ lọ senate, èyí tí ò tí parí fẹ́ padà second term. They are like that. Wọ́n ń gba owó yẹn gidi. Continue. Project line up for inspection. Okay. According to the governor, the projects were selected for their impact on mobility, safety and economic activities, not just aesthetics. He cited the twin flyover in Karu as already driven up property values in the area. He also disclosed that a state investment in real estate yielded 500 million naira in profit sharing after an initial 270 million naira investment. Beyond infrastructure, Sule said the administration was investing in skills development, healthcare, agriculture, and mining. He identified vocational and technical education as priority, noting that certificate alone do not guarantee economic independence. Yes, Nasarawa, he said, as gbogbo yẹn ti gbé lọ, kò nídìí. Ẹ jẹ́ ká wá lọ wo fídíò governor tó ń sọ̀rọ̀ yìí níbi tó ti ń sọ yàtọ̀ fún owó, yàtọ̀ fún allocation, kí ni Tinubu tó ṣe fún wọn state wọn lórí mining, ní mining lithium. Ìlú yìí, Nasarawa yìí, ibẹ̀ ni wọ́n ti rí lithium tó tóbi jù pẹ̀lú Zamfara. Ibẹ̀ làwọn Boko Haram yẹn ti pa wọ́n pakúpa tẹ́lẹ̀, but kò sọ̀rọ̀ mọ́ ń sìn, àwọn lágbára mọ́ ń sìn, àwọn lágbára mọ́ ń sìn lórí wọn. Lithium yẹn náà ń ṣọ́ tẹ́lẹ̀ ni wọ́n wà kùsà ẹ̀ lọ́wọ́ ara wọn illegally, but as soon as Tinubu dé pé governor yẹn, "Come, let me empower you," governor wa dẹ̀ tán wá fi aeroplane gbé, personal jet gbé lọ sí China, àtòun àti Zamfara State governor, táwọn miners yẹn ń bẹ̀ bá la ṣe lè rí nígbà tó ń rí ọ̀nà ẹ̀bùrú gbà mọ́ tó ti block ẹ̀. Ẹ jọ, lórí lithium ìlú yín, báwo la ṣe lè rí, báwo la ṣe jọ wọ́n wá jọ wọ́n jọ wá kọwọ́ bọ̀wé legally, legally, ó wá di legally, wọ́n wá mine bẹ́ẹ̀ sí legally tó ń dé àpò àìlú tí gọ́ọ̀mẹ̀ntì fi tún lù ṣe. Ẹ jẹ́ àwọn governor yẹn gbọ́ kan tó sọ.
I don't criticize previous administrations because Baba died as my father, and I will never ever criticize anything he did. But Baba had some people working with him that didn't understand what the hell was going on. And every time we were talking about some of these things, you know, they were angry about it. They were that. When we talk about it with President Bola Ahmed Tinubu, he supported it. He took your brother Dele Alake. From the beginning, I criticized it because I say he's a media man. He doesn't understand anything about this thing. The man came in, he now is a better mining engineer than myself. And he talks mining as if he's an engineer, and he's a media guy, for God's sake. You know, and these are the things that happen. But why did he do that? It's because he copied from his boss. He agreed with the direction of his boss, and he bought it, and he's doing every, I don't know if some of you are not friends of Dele Alake, forgive me. But yeah, but the issue is that, you know, he grabs it, he took it, he's serious about it, and that's the reason why he's going around that. He gave me all the support I needed, and that's how we were able to build not only the biggest lithium mining facility in Nigeria, but the biggest in Africa. Now, what has that done for us? Because of the rush for lithium, by the way, lithium is now at the highest peak of pricing. People love to buy lithium right now. Okay, so when you go, some of you don't steal any lithium out of that site. You know, the truth of the matter is that lithium is doing so well now, you know, that the group, the chairman of GCL, which is actually You know, one of the biggest buyers of lithium. He sent his, you know, customized 727 aircraft, okay, Airbus, which is bigger than some of our own aircrafts owned by some of our big people here in Nigeria. He sent it all the way to Abuja to come and pick me and the governor of Zamfara all the way to China to discuss about lithium that we have in our own state. You know, so that's how important lithium is to him now. And why is that happening? Why was I not I taken there 5 years ago or 6 years ago? So you cannot take away the credit from this administration. Those are the kinds of things that are very important for you to know, and the media going with you to know. It's not just to take pictures of flyovers and pictures of this. No, it's to understand that what is driving these policies? What are these governors doing with the resources that they are getting? How is it impacting in the lives of the people? How is it that I think that's what it is. That's what this trip is all about. You know, so it can come under the office of the president, or it can come under Renewed Hope ambassadors. By the way,
Ẹ gbọ́ nǹkan tí governor yẹn wí tí Nasarawa la sọ tán yẹn, àbí? Ó yẹ jẹ́ á lọ South South, ẹ jẹ́ á lọ sí Delta State, kẹ́ gbọ́ nǹkan tí governor tiwọn náà tún sọ. Governor Delta State náà sọ pé òun ò yá kọ́bọ̀ o láti ṣe project ní bank. Ó nítorí pé owó allocation àwọn látọ̀dọ̀ federal government, ó ló ti ga sókè, ó ti rúga. Gbogbo wọn pátá, gbogbo state ní ò ní reason láti yá ₦1 ṣe project. Ẹ jẹ́ á gbọ́ governor Delta State.
It is also pertinent to point out that this government has prioritized sound public financial management anchored on careful budgeting, fiscal discipline, judicious allocation of resources, transparency, and accountability, matched with excellent service delivery. Hence, despite the huge investment in improving public infrastructure, we have not borrowed a kobo from any bank and we not intend to borrow. Underscoring our commitment to fiscal discipline and prudent financial management. What this means is that prospective investors are coming to a state that is financially stable and provides an enabling environment for them to operate without let or hindrance.
We did not borrow a dime. Ó di state mélòó? Ó di state méjì. Ẹ jẹ́ tún ju state kan fún wa again, another South East. Kò sí governor kankan tó máa ní presently o, àwọn ò wà financially independent. No state governor, àfi eléyìí tí ó bá ready àti ṣe. Kí ni mo sọ? Àfi eléyìí tí ò bá ready àti ṣe. Ẹgbọ́n kan tí Zamfara, tí Nasarawa yẹn sọ, yàtọ̀ fún owó tó ń wọlé, tó ń wọlé láti VAT, tó ń wọlé láti government tó ẹ̀kún wọn. Ẹ̀yin ò ẹni mine, ó yẹ máa mine, kẹ máa lówó. Ẹgbọ́n kan tí Soludo sọ, governor Anambra State, ìlú tó bí ti wá gangan gan. Ó ní, "I haven't borrowed since becoming Anambra State governor, but I can't say never." Chukwuma Soludo, governor of Anambra State, says his administration has not borrowed any amount since he assumed office. Soludo, who said he could not rule out borrowing in the future, spoke on Monday at the Delta State Economy and Investment Summit 2026 after Sheriff Oborevwori, governor of Delta State, said his administration had not borrowed from any bank and had no intention of doing so. Oníkálùkù wọn ti ń bọ́ tàǹsìn. Mi ò yàwó àyàwó báǹkì, kódà àwọn báǹkì máa máa approach wọn kiri nísìn. Ẹ̀sà ẹ̀yàwó àyàwó, owó wà lẹ̀ ẹ ṣe. Despite the huge investment in improving public infrastructure, we have not borrowed a kobo from any bank and we do not intend to borrow, Oborevwori said.
Responding, Soludo said Anambra had also not borrowed but stopped short of making a similar commitment. "I haven't borrowed a dime since I became governor, but I will hesitate to make the other one that you added, which is that you will never, so you will never," Soludo said. Ẹni yà ń sọ àbí nígbà tí yóò bá calculate tó ń wá láti federal yìí, n tà rí state tàbá rò mọ́ra, kí n fẹ́ yáwó fún èèyàn sọ pé "I will never borrow till I leave my administration." A sọ bẹ́ẹ̀ nígbà tó wọ́n wà. The Anambra governor said Nigerian macroeconomic environment had improved significantly, ṣe gbọ́, making borrowing less risky than it was when we assumed office. Tẹ́tí gbọ́ kan tí governor Delta náà sọ, governor Anambra tóun náà sọ, they have no reason to borrow. Mo sọ fún wa pé Tinubu pè wọ́n àti ló ta àkọ́kọ́, ẹ̀túngbọ̀n kan tó tún sọ lẹ́lẹ́kejì, because ó dá lójú bóun ti increase allocation wọn, ibi tó ti wá confirm ẹ̀jẹ̀ àwọ̀.
Help us communicate to these governors. Today, the economy of operation is high. But the money that I'm pushing to the state, if you had it during your own time or during my time, it would have been different. They are taking 4 to 5 times their money. The past. Nobody is borrowing money to pay salaries now. Pensioners are receiving their pay and gratuity. And they should do more to, instead of fly over where there's no numeric traffic, build roads and arteries network to really enhance the quality of life and the accessibility of the security agencies to penetrate those areas.
Ṣé ẹ gbọ́ báyìí? Ẹni tó ṣàwọn gbé nǹkan lẹ̀ kò lè pa. Ó ní four or times five times, four or five times lówó wọn fi increase. Ṣó parọ́ nígbà tó jóun ló ń gbélẹ̀ tó mọ tóun sọ fáwọn governors nìyẹn? Security sectors ńkọ́? Tẹ́pá burú tó ṣẹlẹ̀, ìbànújẹ́ kan tó ṣẹlẹ̀ sí kan náà àwọn olórí àwọn apààyàn Nàìjíríà láìpẹ́ yìí. Ẹ wo system táwọn military wa tí wọ́n fi tó ń tún gbà sí. They are working assiduously now. Wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú dùnnú, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, torí pé n tó ń bọ́ sí wọn lápò kọjá bẹ́ẹ̀. President fún wọn ní enabling environment láti operate, ó fún wọn ní free hands láti operate. Wọ́n wá ṣiṣẹ́ yẹn papọ̀ and the synergy is working for Nigerians. Ó wá jẹ́ mystery fún àwọn ọ̀tá Tinubu, ó jẹ́ mystery fáwọn opposition party. They couldn't contain that mystery. They couldn't accept the system as it is working better for Nigerians. Initially, kinetic measures ni wọ́n mọ̀. Kinetic measure ni pé káwọn àti Fúlàní apanirun kan jọ face ara wọn, kan pa àwọn army wa lọ rẹpẹtẹ, kí wọ́n fi ṣe propaganda tó fẹ́ fi ṣe, or kí wọ́n san ransom. But system táwọn security wa ṣẹ̀ṣẹ̀ wá gbà ń sìn, the system, the security measures tí wọ́n ṣe take ń sìn, it is a biggest mystery and biggest blow for the opposition. Wọn ò rí bí gbé sí. That's why you see them against him all around. Ìgbà tí wọ́n fi àwọn ọmọ Yàwọ́ta sílẹ̀, they use the same system, they apply the same system to Kwara State. Àwọn ọmọ kí náà pé ìlú yìí tí wọ́n filẹ̀ 176 tí wọ́n gbé ní Kaiama, tán tún filẹ̀ láìpẹ́, wọ́n tún ti ṣèmí. Kódà wọn ò tiẹ̀ dúró káyọ̀ lè jiyàn gbé, wọ́n dídì lọ gbéyàwó àtọmọ tí wọ́n destroy ìgbésí ayé máa yẹn ráúráú ni. Bandit leader ẹ̀ tó jó lórí wọn pátápátá, aburú tó ṣẹlẹ̀ sí mo fẹ́ kà yìí. Ó ti ń ṣòfò ọmọ, ṣòfò ìyàwó lọ́wọ́ yìí. Ó ń ṣòfò ọmọ, ó ń ṣòfò ìyàwó lọ́wọ́ yìí. Wọ́n tún wá gbé motorcycle lẹ̀, 30 nínú motorcycle ni wọ́n dáná sun. 30 ni wọ́n dáná sun nínú motorcycle ẹ̀.
Ọ̀nà àwọn nǹkan tó fi ń ṣèrìnsẹ̀, and without motorcycles, kò síbi tó fẹ́ gbégbà. Bandit leader Ado Aliero suffers major blow as son, family members and 30 motorcycles lost. Olóhùn Ado Aliero. Notorious bandit leader Ado Aliero has reportedly suffered a major setback following a deadly encounter in Doma village, Katsina State, where his son, eight other family members, and about 30 motorcycles belonging to his group were allegedly lost. Ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ àti eight of his family members. Wọn ò rí wọn mọ́, wọn mọ̀ bá àwọn troop ṣe ṣe wọ́n sí. System tó ṣe bẹ̀rẹ̀ sí, that's a greatest mystery. And he said, until when they leave this Nigeria shore, they will never rest. Nǹkan tí Christopher sọ fún wọn nìyẹn, the current minister of defence, Christopher Musa, ní kò sí, they will never rest until they leave Nigeria. Ntí Buhari ò jẹ́ kán ráyè ṣe, ntí Buhari ò jẹ́ kán ráyè ṣe, Tinubu fún wọn go ahead. Christopher Musa wá sọ ní national television pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ army, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ military, air force, navy kankan, wọ́n wá ṣiṣẹ́. The synergy is working, títí mọ́ ọlọ́pàá, títí mọ́ àwọn paramilitaries àti àwọn local vigilantes, local security, gbogbo the synergy is working now, including National Security Advisers Office àti DSS. Àjọ wọn ọjọ́ ṣiṣẹ́ papọ̀ bẹ́ẹ̀ rí láyé. It's working. DSS ní tiwọn, àwọn drone investigative post, àwọn làwọn máa investigate ṣé ẹni ibi ni family ẹ̀ wà, ibi nìyẹn ẹ̀ wà, ibi ni iṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní iṣẹ́ DSS. Àwọn làwọn máa ṣe ibi náà wà, ibi ni family yẹn wà. Àwọn náà dẹ̀ succeed nípa pé wọ́n lo local security. Gbogbo bí táwọn ò lè wọ̀ làwọn yẹn ń wọ̀ lọ. Sọ́nà táwọn yẹn níta mọ́ra, àwọn awọ́núbẹ lọ, wọ́n á ẹ̀rọ gbé wọn wá, ẹ̀rọ gbé wọn wá. Àwọn military wa tẹ̀lé wọn bìbà, wọ́n á kó family wọn bí olórí ibú wọ́n ti tó bá surrender. This is the best system. Máa yẹ wà ní ìbànújẹ́ ṣàlérò yẹn sì pé kò mọ tó jẹlẹ̀ tó lọ lọ́wọ́ yìí. Wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ àwọn family tara wọn, bẹ̀tẹ̀ àwọn lè ba family oní family jẹ́. Security intelligence obtained by security analyst Zagazola Makama indicated that the incident significantly affected the group's manpower and ability to move across region. Wọ́n ti decapitate wọ́n, gé wọn lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀, because láìsí motorcycle kò sí tán fẹ́ ṣe. According to an intelligence report dated August 9, none of the estimated 30 motorcycles deployed by the bandits during the encounter reportedly returned. Wọ́n rí gbogbo wọn mọ́. Wọ́n rán wọn kán lọ ṣiṣẹ́ wá ní sẹ́mú làwọn military wá ṣe wọ́n. Ó lùsì èèyàn, ó lùsì motorcycle, wọ́n pa gbogbo wọn tán ní bámú. Mo rò pọ̀ mọ́ ẹ̀ àti àwọn family ẹ̀ wà náà tí wọ́n fi 30 motorcycles yẹn gbé, kò rí kankan mọ́ nù wọn. Ó tó di gbére, odò kì í ṣọ̀kò bojú ẹ̀yìn. Àlọ́ lámilámi, àlọ́ lámilámi báyìí ní ti àlọ́ má bojú ẹ̀yìn ní ti lámilámi, àlọ́ lámilámi láàrin àìrábọ̀ ẹ̀. Àìmọye family tán ti bá gbé. Àwọn military wa ti wá, wọ́n investigate wa. In fact, ah, mo gbé fún Tinubu o, mo gbé fún ìjọba yìí. Ẹ rí i pé ó ti wà lẹ́sà sẹ́yìn gbóhùn wọn púpọ̀ mọ́. Wọ́n yọ ṣiṣẹ́ ń sìn ni, wọ́n yọ ṣiṣẹ́, wọ́n yọ ṣiṣẹ́ ń sìn. Kò sílùú tó nǹkan gbé family wọn sí wá wá wọn jáde. Bastard. Ìjọba tó ready láti ṣiṣẹ́, ìjọba tó ready pé security must be history. Àwa lè sọ tán bá kú òun bẹ́ẹ̀, ṣé wọn ní padà wá? Ló ṣe jẹ́ pé the best solution ò ní region tí Tinubu fẹ́ ṣe. That's the best solution. Tó bá ti regionalize wa, wọ́n jọ máa para wọn lọ́hùn. We are less concerned. Àwọn northerner náà dẹ̀ ti yarí, ojú àwọn Haúsá ti là, ojú Haúsá náà ti là. Àìmọye security táwọn náà ti ṣe fúnra wọn. Bí Fúlàní kan gbé mú àwọn àgémú wọn ni, ẹ padà sílùú yín.
No more Haúsá Fúlàní àjẹbẹ́ mọ́. Haúsá náà ti ń yarí tí wọ́n sì. So these people have no say in Nigeria. They have no say. If you must live with us, you must live with us peacefully. Ṣẹ́gbẹ́ tá a kà lánàá tí wọ́n mú, wọ́n jọ ń ṣe meeting aráàlú ni, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀ easily, wọ́n jọ ń ṣe, wọ́n rí ilé èèyàn rẹ kódò tún jẹ́ chief imam tó kírun fún wọn. Àmọ́ lálẹ́ kékeré, lọ́sàn-án gbọ́ọ̀rọ̀ ní lóru, kọ́wọ́ tó padà tó, kó tó di pọ́wọ́ padà tó. Bí ẹ̀kan bá jẹ́rú ẹ̀ náà lẹ́nu gbé à bọ́ ṣe máa mú ni. Continue. Wọ́n ní the loss of the motorcycles is considered a significant blow. Okay. The intelligence report further indicated that by 3:51 p.m. on Sunday, Sunday tó lọ yìí, Aliero was reportedly travelling alone on a motorcycle. Bọ́n ṣe mú rèé o, ẹ máa gbọ́ o. Aliero was reportedly travelling alone on a motorcycle around Sakia Dutse, Igi and Azula areas. Wàá mọ̀ pé àwọn mariwo tó ń ṣọ́ wọn, wọ́n wà lọ́nà. Ẹ̀ máa gbọ́. Security sources were said to be monitoring his movement to establish his destinations and assess the strength of his remaining network. Iṣẹ́ àwọn DSS nìyẹn. Iṣẹ́ táwọn fẹ́ ṣe fún wa nìyẹn. Wọ́n ṣe dà wọ́n pọ̀ yẹn sí synergy yẹn. Iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Àwọn máa investigate àwọn Fúlàní yẹn, mo ló wà, mo ló wọ̀, báwo ló ṣe lágbára tó, èèyàn mélòó ló wà pẹ̀lú ẹ̀. Iṣẹ́ DSS ni. Tọ́ba dẹ̀ ti get ẹ̀, wọ́n parí iṣẹ́ tí wọ́n á kọ́ hand over fáwọn military. Ìyẹn náà pè ní intelligence report. Intelligence report ní ti DSS wà fún sìn. Gbogbo àwọn tó láwọn alágbára ńláńlá, ẹ bá wojọ́ tó bá máa mú kí náà pé wèrè tó tá lágbára jù ní ogun ẹ̀, máa rántí orúkọ ẹ̀. Ẹ bá wojọ́ tó bá máa mú bọ́n ṣe mú eléyìí rè. Wọ́n ní security resources were said to be monitoring his movement to establish his destination and assess the strength of his remaining network. Aliero was also reportedly worried about the security of a proposed site for illegal mining activities at Gidan Buhari in Shindaya Ward, Tsafe Local Government Area of Zamfara State. The report said the bandit leader feared the location could be attacked by Yan Sakai operation from Tsafe town. The reported losses in Katsina have heightened concerns over the vulnerability of the group's remaining members and operational locations. Security sources believe the development could provide an opportunity for security agencies to intensify surveillance and operations against the weakened network before its members can reorganize. Wọ́n ti bà tiwọn jẹ́ náà. The loss of the motorcycle could further limit the group's ability to move personnel and supplies quickly across remote areas for escape during security operations. Nígbà táwọn yẹn bá yá lù wọ́n, ọ̀kadà wọn náà fẹ́ fi escape. The development comes as security forces continue operations against bandit groups across Zamfara, Katsina and neighboring states under Operation Fansan Yamma. Security agencies are expected to maintain close surveillance of Alero and his associates while working to establish the full extent of the losses suffered by the group and prevent surviving members from regrouping. Ẹ wá gbọ́, tẹ́mọ̀ kan ti ṣe yẹn, ọwọ́ ti bà. The quick one, ẹ wá gbọ́ nǹkan tí àwọn Nigerian troops tán wá ṣe ń sìn. Ẹ wá gbọ́ nǹkan tán ṣe. Ẹ̀rí tó táwọn air force tí wọ́n pa àti tó tí Nàìjíríà torí ilẹ̀ àwọn Nàìjíríà mi náà tí wọ́n pa. Air strike hit 240 bandits moving from Zamfara tí màá yẹn sọ yẹn to Kebbi. Nígbà tí ìkan yẹn ti ṣẹlẹ̀ sí wọn, they are now moving, wọ́n fẹ́ sá. Ẹ wá wo tó táwọn air strike wá ń pa sẹ́yìn rí wọn. Ẹ wo Ọlọ́run ọba o. Ó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí lọ́dì 9. Ẹ wo táwọn air strike, àwọn air force, ẹ wo tó ṣe lọ́dì 10. Bí torí ilẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ náà ni ti òfurufú náà ń lọ. Air strike hits 240 bandits moving from Zamfara to Kebbi.
A joint team of the troops of the Nigeria Armies COAS Intervention Battalion 3 under 8 Division, personnel of the Mobile Police Force and the Air Component of Joint Task Force Operations, Operation Fansan Yamma. Ṣé mo kò máa ń dárúkọ Fansan Yamma nínú kinní yẹn pé ìwà táwọn Fansan Yamma yẹn wù, ẹ̀rù ń ba àwọn kọ́ bá má wàá ká àwọn ọmọ Zamfara. Èyí tó sọ yẹn dẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́. Àwọn Fansan Yamma yẹn ni wọ́n wá ń patú yìí nísìn. Ọlọ́pàá wà nú wọn, air force wà nú wọn, àwọn ṣe tí wọ́n ní air strike, àwọn torí ilẹ̀ náà, ọlọ́pàá wà nú wọn, air force wà nú wọn, àwọn army wà nú wọn. Oníkálukú ti wá ṣe joint task force nísìn tọ́jọ́ wá lọ bẹ̀. 240 nú wọn náà neutralize. 240 are currently engaged a fierce battle with a large group of bandits along the Zamfara Kebbi border. The bandits, estimated about 240, reportedly emerged from the Sangeko Gap in Zamfara State before advancing towards Makuku town in Kebbi State. Sources within the security circle said the bandits were moving on motorcycles and had divided themselves into three formations as they advanced into the area. Wọ́n fẹ́ gbọ́nà mẹ́ta wọlé. The clash has heightened tension in communities around the border, with some residents reportedly fleeing their homes on the salon and moving to safer locations as security forces intensify efforts to contain the attackers. The ongoing operations involves coordinated group operations by troops and police personnel with aerial support from the air component of Operation Fansan Yamma. The security forces are said to be working to prevent the bandits from gaining access to surrounding communities and disrupting their movement across the border axis. Ṣé ti gbọ́? Ìtú táwọn kò sí ṣeréṣeré mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sí kan jẹ́ kára bí nǹkan kí wọ́n lágbára tó báyìí Nàìjíríà, kò sí kan jẹ́ kán gbalẹ̀ tó báyìí. Ní tó jẹ́ kán gba ojú pé àwọn previous government ò ready. Ẹ wo látàyè Ọbásanjọ́, Fúlàní ló gbapò lọ́wọ́ ẹ̀, àbí? Nígbà tí Fúlàní gbapò, Goodluck lò 6 months, 6 years. Goodluck ọ̀hún, Fúlàní ló control it throughout. Fúlàní náà ló tó sì wà ń bẹ̀ ní ká sọ. Lẹ́yìn 6 years Goodluck, wọ́n tún gbé padà fún Fúlàní. Fúlàní tó lò 8 years, wọ́n wá ráyè fẹ́ fùrọ̀, kò wá sẹ́ni tó ready láti fèsì wọn. Bọ̀ Tinubu débẹ̀, òkun wóye, ọ̀sán wóye, ọmọ burúkú torí bọ̀, eégún burúkú núgò, Jagaban force, òun pa wọ́n láṣẹ pé mi ò fẹ́ gbọ́ insecurity mọ́. Ìwọ Christopher Musa, Minister of Defence, mo fún ẹ láyè, mo fún ẹ freedom. Wọ́n wá pe gbogbo àwọn security joint task force, gbogbo wọn wá strategize, àwọn ẹbí wọn ní kẹjẹ ká máa target. DSS, iṣẹ́ tí yín tẹ́ fẹ́ ṣe fún wa nìyẹn. Ẹ máa make inquiries, ẹ bá make information, ẹ bá get information lé wọn lórí. Ẹ wá wo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ gbọ́, pẹ̀lú gbogbo tá a gbọ́ yìí, tá a bá ṣe debate in school, wàá gbọ́, with this few point of mine, I believe you be convinced, not for you to be confused, that garri is better than rice. I so submit. Ṣé nínú ogun tá a gbọ́ kalẹ̀ yìí tíjọba Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó tó kó padà wá àbí kó tó kó padà wá? Lọ́dọ̀ tèmi o, àwọn kan lò 40 years ní Cameroon, ní kọ̀ọ̀kan African countries, wọ́n máa lò 40 years lórí oyè. Ẹ̀dẹ̀ wo bílù wọn ṣe ń rí. À ń pariwo Rwanda lẹ́nu, ẹ mọye years tí president wọn lò lọ tán fi reform ìlú wọn. Kò sí ìlú tó ń da láàrin 3 years, kò dẹ̀ sí ìlú tó ń da láàrin 4 years. Tá a bá ní like minds tán bá ṣiṣẹ́ together ni, ebi àti nǹkan kan yẹ kó dohun gbàgbé Nàìjíríà lẹ́yìn ọdún 8. Bẹ́ẹ̀ ni mo sọ, torí pé àsìkò ìgbérè, àsìkò ìgbínrè ó láwà yìí, àsìkò ìka èrè ló yẹ kó jẹ́ látọdún kẹfà Tinubu lọ sókè, ká máa ka èrè ni. Bọ̀ ṣáà ní àwọn like minds ní governors, àwọn state tí governorship wọn ti pé, tó jẹ́ pé two terms ní governor wọn lò lọ yìí. Àwọn míì tá a ṣẹ̀fẹ̀ yàn.
Báwo la ṣe mọ̀ wọ́n sí? Ṣé kìí ṣàwọn onítẹ́tẹ́ la fẹ́ yàn sórí oyè? Ṣáwọn tó ready láti ṣiṣẹ́ fún wa, tọ́dẹ̀ tí ń ṣe tá a ti rí already, ṣáwọn la ready láti yàn? Ṣé kìí ṣàwọn onítẹ́tẹ́ la tún máa lọ gbé wá, tó jẹ́ pé wọ́n máa fowó wa stake ní Nàìjíríà, lógún state, ní state wa? Gbogbo state kọ̀ọ̀kan, ká lajú o, open your eyes. Àbẹ̀ní màá máa kówó yín jẹ, tó tún máa fi yín jó. Kò sí tó kàn wá pẹ̀lú any other state ju pé South West wa yìí, ká fúnra wa ní brain. Béèyàn ṣe nǹkan bí gbà pító bíi tèmi ń bí, tó jẹ́ pé jó ló fọdún 4 jó, tó tún fẹ́ wá sọ pé ẹja fìyẹ́lẹ̀, ẹja fúnra wa brain. Àbẹ̀ní kó wa jẹ títí tí tó ní president ló tiẹ̀ tún kàn. Bí sìgìdì bá fẹ́ tẹ́, á ní ṣe ló yẹ kó gbóhùn lodò lọ wẹ̀. Ṣáwọn yẹn la fẹ́ tẹ̀lé, àbí radio boy, àbẹ̀wò la fẹ́ ṣe? Gbogbo state kọ̀ọ̀kan ni mò ń mẹ́nu bà díẹ̀díẹ̀ yìí o. Lówe lówe la lùlù ògìdìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀. Ká fúnra wa ní brain. From Lagos State down to Ekiti State, we must open our eyes. Lágbájá ó ní no matter your condition, fẹ̀yìn ẹ̀, ẹ̀jẹ̀ àfẹ̀yìn wa, káfẹ́jú wa náà, ká lè rí ta ló yẹ kó yẹ lóye. Lọ́wọ́n ayọ̀nù sí wa láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀.